Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́rú ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Dúró de Olúwa. Ìwé orin, orin 244, Bọ́lọ́run ọba ọ̀run. Ẹ̀kọ́ àkọ́sórí: Dúró de Olúwa, kí o sì tújú ká, yóò sì mú ọ ní àyà le. Mo ní, dúró de Olúwa. Ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 14. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Lúùkù orí 1 ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 25. Ní ìgbà ọjọ́ Hẹ́rọ́dù ọba Jùdíà, àlùfáà kan wà ní ipa ti Àbíà, orúkọ rẹ̀ a máa jẹ́ Sàkáráyà. Aya rẹ̀ sì ṣe ọ̀kan nínú àwọn ọmọbìnrin Áárónì, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Èlísábẹ́tì. Àwọn méjèèjì sì ṣe olódodo níwájú Ọlọ́run. Wọ́n ń rìn ní gbogbo òfin òun ìlànà Olúwa ní àìlẹ́gàn. Ṣùgbọ́n wọn kò ní ọmọ, nítorí tí Èlísábẹ́tì ya àgàn. Àwọn méjèèjì sì di arúgbó. Ó sì ṣe, nígbà tí ó ń ṣe iṣẹ́ àlùfáà níwájú Ọlọ́run ní ipa ti iṣẹ́ rẹ̀, bí ìṣe àwọn àlùfáà, ipa tirẹ̀ ni àti máa fi tùràrí jóná nígbà tí ó bá wọ inú tẹ́ḿpìlì Olúwa lọ. Gbogbo ìjọ àwọn ènìyàn sì ń gbàdúrà lóde ní àkókò sísun tùràrí. Áńgẹ́lì Olúwa kan sì fi ara hàn, ó dúró ní apá ọ̀tún pẹpẹ tùràrí. Nígbà tí Sakaraya sì rí i, orí rẹ̀ wúlẹ̀, ẹ̀rù sì bà á. Ṣùgbọ́n áńgẹ́lì náà wí fún un pé, má bẹ̀rù, Sakaraya, nítorí tí àdúrà rẹ gbà. Èlísábẹ́tì aya rẹ yóò sì bí ọmọkùnrin kan fún ọ, ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Jòhánù. Ìwọ ó sì ní ayọ̀ àti inú dídùn, ènìyàn púpọ̀ yóò sì yọ̀ sí ìbí rẹ̀, nítorí òun ó pọ̀ níwájú Olúwa, kì yóò sì mu ọtí wáìnì, bẹ́ẹ̀ ni kì yóò sì mu ọtí líle, yóò sì kún fún ẹ̀mí mímọ́, àní láti inú ìyá rẹ̀ wá. Òun ó sì pa pípọ̀ dà nínú àwọn ọmọ Ísírẹ́lì sí Olúwa Ọlọ́run wọn. Ẹ̀mí àti agbára Èlíjà ni òun ó sì fi ṣáájú rẹ̀ lọ láti pa ọkàn àwọn baba dà sí ti àwọn ọmọ àti ti àwọn aláìgbọràn sí ọgbọ́n àwọn olóòótọ́, kí ó lè pèsè ènìyàn tí a múra sílẹ̀ de Olúwa. Sakaraya sì wí fún áńgẹ́lì náà pé, àmì wo ni èmi ó fi mọ èyí? Èmi sá di àgbà, àti Èlísábẹ́tì aya mi sì di arúgbó. Áńgẹ́lì náà sì dáhùn, ó wí fún un pé, èmi ni Gabrieli tí máa ń dúró níwájú Ọlọ́run. Èmi li a rán láti wá sọ fún ọ àti láti mú ìhìn ayọ̀ wọ̀nyí fún ọ wá. Sì kíyèsí, ìwọ ó yadi, ìwọ kì yóò lè fọhùn títí ọjọ́ náà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ, nítorí ìwọ kò gba ọ̀rọ̀ mi gbọ́ tí yóò ṣẹ ní àkókò wọn. Àwọn ènìyàn sì dúró de Sakaraya, ẹnu sì yà wọ́n nítorí tí ó pẹ́ nínú tẹ́ḿpìlì. Nígbà tó sì jáde, kò lè fọhùn sí wọn. Wọ́n sì wòye pé ó rí ìran nínú tẹ́ḿpìlì, nítorí tí ó ń ṣe àpẹẹrẹ sí wọn, ó sì ya odi. Ó sì ṣe, nígbà tí ọjọ́ iṣẹ́ ìsìn rẹ̀ pé, ó lọ sí ilé rẹ̀. Lẹ́yìn ọjọ́ wọ̀nyí ni Èlísábẹ́tì aya rẹ̀ lóyún, ó sì fi ara rẹ̀ pamọ́ ní oṣù 5. Ó ní, báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tí ó ṣíjú wò mí láti mú ẹ̀gàn mi kúrò lọ́dọ̀ aráyé. Ẹ̀kọ́ kíkà wa òní sọ ìtàn ìyanu ti ìbí Jòhánù oní ìtẹ̀bọmi, ẹni tí ó wá tún ọ̀nà Olúwa ṣe. Sakaraya àti aya rẹ̀ Èlísábẹ́tì ti dúró de Ọlọ́run fún ọmọ bíbí títí tí wọ́n fi dàgbà. Síbẹ̀, Ọlọ́run dá wọn lóhùn ní àkókò tí ó ti yàn. Ipò wọn dàbí ẹni tí kò nírètí nítorí ọjọ́ orí kò sí ní ìhà ọ̀dọ̀ wọn mọ́, àti pé àgàn ní ọjọ́ wọn ní jẹ́ ìtìjú ńláńlá. Síbẹ̀, Bíbélì jẹ́rìí sí pé Sakaraya àti Èlísábẹ́tì jẹ́ olódodo àti aláìlẹ́gàn níwájú Ọlọ́run. Ìpèníjà wọn kì í ṣe ìjìyà fún ẹ̀ṣẹ̀ wọn, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ ṣe ní àkókò tirẹ̀. Àkókò Ọlọ́run jẹ́ pípé nígbà gbogbo, kì í pẹ́ dé, bẹ́ẹ̀ ni kì í ṣe àṣìṣe. Ojúṣe wa ni láti máa gbàdúrà, gbígbẹ́kẹ̀lé àti ìrètí nínú rẹ̀. Ọlọ́run kan náà tó sọ ẹ̀gàn Èlísábẹ́tì di ayọ̀ tún lè sọ tiwa di ayẹyẹ, pàápàá nígbà tí àwọn àyídáyidà dàbí pé kò ṣeé ṣe. A kò gbọ́dọ̀ ṣiyèméjì rẹ̀. Dípò iyèméjì, a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé nígbà gbogbo.
Àwọn ìdáhùn Ọlọ́run nígbà gbogbo ga ju àwọn ìrètí wa lọ. Kò gbàgbé rẹ, ó rántí omijé rẹ, àdúrà rẹ àti ìdúróṣinṣin rẹ. Nígbà tí àkókò rẹ bá dé, òun yóò mú gbogbo ẹ̀gàn rẹ kúrò, yóò fún ọ ní ẹ̀rí tí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yọ̀ pẹ̀lú rẹ. Ẹ̀kọ́ àmúrelé. Ìdádúró kìí ṣe ìkọ̀sílẹ̀. Ọlọ́run ń ṣiṣẹ́ ní àkókò tirẹ̀ láti mú àwọn ìlérí rẹ̀ ṣẹ. Àdúrà. Olúwa, fún mi ní okun àti agbára láti lè dúró de ìlérí rẹ ní ìgbà gbogbo. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.